Irọ́ àkọ́kọ́ tá àǹtí yẹn pa fún yín, ẹ máa ti breaking news náà. Bẹ́ẹ̀ bàbá yẹn tó ń jẹ́ àǹtí breaking news, àǹtí tí àwọn family kọ̀, ẹbí kọ̀, ọ̀rẹ́ kọ̀, ará àdúgbò kọ̀, ìyá kọ̀, bàbá kọ̀, ẹ̀gbọ́n kọ̀, aráàlú kọ̀, ọba kọ̀, ìjòyè kọ̀, àwọn former governors kọ̀, àwọn gbogbo kí náà ti ń pa àwọn present governors kọ̀, ìjọba Nàìjíríà kọ̀. Ẹ ti mọ ẹni tí mo sọ yẹn. Ẹ àwọn ìdárúkọ èèyàn bí o. Ẹ máa gbọ́ my cream. Ẹ wò, máa block yín nígbà tẹ̀lé my cream bí báwo ẹ fẹ́ pa àti àtijọ́ dé ìdí yẹn kún. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé ṣáà ẹ̀ pọ̀ fún mi gan. Tẹ́yìn ọba dénú ṣọ́ọ̀bù mi, ẹ̀yin tẹ́ ẹ̀ wá yẹn lẹ mọ̀ pé nǹkan ń ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá bí gangan lẹ mọ̀ pé kọ̀ǹfàmá nǹkan ń ṣe mí. Ṣé ẹ ti máa ti yẹn àti breaking news lórí tẹ́ gbogbo orí yìí, irọ́ ló kún sí. Mo rí kiri kan tá àti yẹn kọ tó ní àwọn kan wọ́n lọ report èèyàn ní CBCA, that is border control, àwọn border control immigration Canada ẹ̀ náà lọ report ẹnìkan. Ẹ̀yin ẹ̀ kàn máa gbọ́ bá a ṣe ń sọ, mo ń sọ yẹn, ó yẹ kẹ́ ẹ máa dì mú. Ṣé ara àti yẹn, irọ́ ti pa wọ́n kù. Àǹtí àwa kan wà lẹ́nàdì á lọ ìlú òyìnbó, á dẹ̀ mọ nǹkan tí òfin ìlú, especially ìlú Canada sọ. Tó o bá lọ sí Canada, tó o bá má rí, tó bá parọ́ pé o fẹ́ lọ sí Canada sí yìí o, bóyá o kàn pa irọ́ fi gba visa, ṣóye yín? Mo mọ̀ pé ńgbà tọmọ yẹn tó máa apply fún visa, tó bá apply níbi tó wà yẹn, pápá tẹ̀ á lo 2 months nílùú ibi tó wà yẹn. Ká ló wá apply Nàìjíríà gan, ṣé application Nàìjíríà náà ká ní ó ti ń ṣe bí 6 months ago, assuming dóògbà yẹn, orúkọ ẹ̀ ló bá, orúkọ tó ṣáà lórí ìpalẹ̀ ló máa fi gba kíní, orúkọ ẹ̀ ló máa fi gbà. Tó bá lẹ̀ máa apply, ó máa apply for visiting ni. Bó o bá apply for visiting visa ní Canada ti wá tèmi mọ̀ yẹn, ó bá apply for visiting visa, ó ní right àti lo oṣù 6. Ẹni ẹjọ nítorí ẹ má máa kọrúkọ ẹ lórí platform tèmi o. Mo fi Kristi bẹ̀yìn, mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹjọ nítorí ẹ má kọrúkọ ẹjọ àwọn tí ayé ti kọ̀ yẹn, ẹ má máa kọrúkọ anybody sórí platform mi bí. Mo fi Ọlọ́run bẹ̀yìn. Tó bá ti kọrúkọ èèyàn, tó bá ti kọ àwọn orúkọ tí wọ́n pè mí ìfẹ́ rí bíbáyìí, máa block wọ fúnra rẹ̀ ni. Ẹ má kọrúkọ èèyàn sórí platform mi, mi ò fata ṣe. Ṣé kò yé yín? Wá pátẹ̀ tí ò bá yé yín, aka Ajimot, aka Ajimot. Ẹ̀yin èèyàn, ṣe ẹgẹ́ àti gèlè mi, bó ṣe máa ń wé gèlè ẹ̀ nìyẹn, bó ṣe máa ń wé gèlè ẹ̀ nìyẹn. Ló bá pa irọ́ ńlá kan fún yín o, lóní ẹni bá máa wá Canada wà bímọ, pé ẹni ọmọ tó ọmọ wa tó lọ Canada yẹn, ẹ̀yìn ọmọ olóríire tó lọ sí Canada yẹn, ó ní ọmọ wa yẹn pé torí pé ó lọ ká, ó parọ́ fún ìjọba pé òun bọ̀ Canada, kò lóun lóyún, kò ní kinní kan. Ṣé ẹ gbádùn? No, ṣé ẹ gbádùn? Number one, tó bá gba visa bíi visiting visa Canada, ó ní oore ọ̀fẹ́ àti wà nínú ìlú yẹn 180 days. 180 days níjọba sọ, 180 days ní òfin sọ. Tó bá dẹ̀ lọ, tó bá gba visa ẹ, mo rò pé visa Canada tán fún yàn, wọ́n ò fún yàn visa ọdún kan mọ́ sí. Àwọn kọ̀ọ̀kan fún ọ lóṣù mélòó wọ́n fún, ó depend nǹkan tó bá kó fẹ́ lọ ṣe o. Ọmọ yẹn wá lọ nìyẹn, ó ní oore ọ̀fẹ́, even nǹkan kan fún ẹ ní visa oṣù 2 péré. Kó o bá ti wọ Canada, tó o ti wọ bẹ̀yẹn, ó ní oore ọ̀fẹ́ láti lu ọ ní ìlú yẹn ní 180 days ni. Ó wá wọ Canada nìyẹn. Ẹ̀yin wá ní torí tó bá lọ bímọ sí Canada, tó bá bímọ sí Canada, apá ara pa bàtà apá jìnjìn orí yín àti ṣé bẹ́ẹ̀ lára yín ò yàtọ̀. Tó bá bímọ sí Canada, tó o bá lówó ẹ̀ lọ́wọ́, máa bímọ síbẹ̀. Number one, tó bá fẹ́ wọ plane, tó o bá ní oyún, airline ló máa ṣe, wọ́n á ní kó o lọ gba medical certificate wá. Wàá lọ gba medical certificate yẹn pé o ò ní bímọ sínú plane, torí àwọn kan tó jẹ́ pé oyún wọn máa ti heavy, wọ́n á fẹ́ lọ bímọ sínú plane. Wàá gba medical certificate pé ṣé o ní ìmí àti gbé oyún yẹn. Wàá confirm month ẹ̀, wàá confirm ẹgbẹ́ tó di pé airline wà àti airline lẹ́jọ́ lẹ́jọ́, torí airline tó bá lọ fún wọn ní tí wọ́n lọ fi wọ́n lọ ní emergency landing nílùú bòmí, nílùú bí tí wọ́n lọ, gbèsè ńlá lẹ dá sí wọn lọ́rùn. Ohun tó dẹ̀ máa ṣe ní pé àwọn aṣọ tí mo fi wọ̀nyí, 7,000 lọ́pàá mẹ́wàá. Ohun tó dẹ̀ máa ṣe ní pé number one, wàá ṣe o lè wọ plane yẹn láì lo, wọ́n máa rí insurance certificate ẹ̀, insurance with reputable insurance company. Wàá gba insurance, wàá dẹ̀ ṣe medical.
Wọ́n á rí i pé oyún ẹ o lè wọnú plane kí airline tó gbẹ. Ìwọ àti airline lẹ́jọ́ lẹ́jọ́. Ohun tó dẹ̀ ti mú tí airline yẹn fi gbé ẹ nìyẹn. Tó o bá dé ọ̀dọ̀ immigration, wàhálà yìí, immigration ò lè sọ fún ẹ pé o ò lè wọ inú ìlú àwọn. Ohun tó bá ti mú ẹ tí Ọlọ́run ti ṣọ́ ẹ, tó ti yọ ẹ, tó ti wọnú ìlú yẹn báyìí, ohun tó kàn máa béèrè lọ́wọ́ ẹ, wọ́n lè béèrè pé kán rí ẹ, kán ní ṣé o ní medical invitation. Tí mo dẹ̀ mọ̀ pé àwọn ènìyàn kan tó kúrò gan wá ti ní hospital tó ti máa register láti Nàìjíríà, bí náà ti máa wọ́n máa, àbí ìlú ibi tó bá gbé wà yẹn, wọ́n máa ń connive together tó máa ní ó ń bọ̀ lọ́dọ̀ àwọn. Even gan, ó lè ti sanwó medical lẹ̀, ó lè ti sanwó hospital lẹ̀. Kò sí ìjọba, kò dẹ̀ sí òfin tó ní kéèyàn má bímọ sí ìlú òyìnbó. Mo lè lọ bí mo ṣe wà, bí n bá lè, mo lè lọ bímọ mi sí Canada tí n bá ti lówó mi lọ́wọ́, tí mo ti sanwó medical bill, tí mo ti ṣe gbogbo ẹ̀. Kí ló tọmọ yìí ń pè mí? Leave my phone. Tí mo ti ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó dá mi dúró. Àwọn sórí wo lẹ máa ń sọ fún yàngàn bíbá yìí? Tọmọ ẹ bá lọ sí Canada, ó lọ síbẹ̀ yẹn, ó lọ bímọ gan, ó boost economy nítorí ó máa sanwó hospital. Ṣé ó sọ wípé citizen kò ṣe citizen? Ó lọ boost economy wọn ni, ó máa sanwó hospital. Ìgbà tẹ́mi baby mi tí mo sọ fún yẹn, nígbà tí mo lóyún ẹ̀, kó lóyún tí àbá náà pé kó bí tiẹ̀ kí n bá tọ̀. Nígbà tí mo wà ní oyún ẹ̀, tí mo lọ sí China, tí mo gbóyún ọmọ yẹn káàkiri gan, tí n bá ti ń travel, wọ́n máa gba medical, wọ́n á fún mi ní kinní pé mo fit àti wọnú plane. Ó máa gba medical report, ó fit àti wọ plane. Wọ́n máa test ẹ pé nǹkan kò ní ṣẹ́nu plane. Ó ṣe òde tí pè ẹ kó jágbajàgba sàn, ẹ kó jágbajàgba sàn. Anybody, ẹ máa report kiri. Ẹni wú bá wù, ẹni bá máa gbọ́ bá máa kú, àníkẹ́ kú, kò sì tẹ́kàn wá. Canadian citizen lọmọ wa máa bí kẹ, àníkẹ́ wọlé Canada lọmọ yẹn wà, ó dẹ̀ wà lọ́dọ̀ àwọn safe hands. Kò ẹ má pàfi lóyìnbó fáwọn ń bí ẹ. Àti breaking news, bọ́n ṣe fi orò ṣí yín Canada, orò náà fi ṣí yín, orò ni wọ́n fi ṣí ẹ̀yìn Canada. Sórí ayé àtijọ́ lẹ̀ tún sọ, Canada ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Tẹ́yìn irú yín, tẹ́yìn bá ti ń gbé oríṣiríṣi wá ní ẹ̀yìn òun ẹni tó report, báwo lẹ́ ń ṣe gbọ́? Àjàlá tá àná yín náà ni ẹ máa report káàkiri. Àjàyí náà o, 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 Àjàyí náà o. Ẹ ǹjẹ́ àmọ̀yé yìí jẹ jàǹjàlá iná pápá iná mọ̀dì? Ǹjẹ́ àmọ̀yé yìí jẹ? Ǹjẹ́ àmọ̀yé yìí jẹ? Amẹ́lẹ́ yìí jẹ. Ìyá Canadian ni àti grandma Canadian. Àwa náà sàn gbé grandma Canadian. Ẹ àwọn ẹni kọ́ lè yín Canada ni. Ta ló ń forí gbálẹ̀ nù yín? Ẹ bá lárí mọ́lẹ̀. Canadian lọ mọ́, Canadian citizen, Canadian citizen. Ọmọ ẹ máa gbé pálí yẹn wá báyìí, ẹ bá gbé pálí yẹn. Àjọkẹ́, tọ́mọ ẹ bá ti gba pálí, tọ́mọ mi ṣàrà lójú ọ̀tá wọn, kò ṣàrà, kò ṣàrà báyìí, kò ṣàrà. Visitors visa, ẹni bá gba visitors visa, ó lè dígbà kejì kò lóyún. Ìyẹn ò dẹ̀ kan migration, ìyẹn ò kan yín. Èèyàn lè lóyún gan kó mọ̀ pé, kó sọ pé òun ò mọ̀ pé òun lóyún. Ìyẹn ò dẹ̀ kan yín náà. Ká lè yàn lóyún kó má mọ̀ pé òun lóyún. Èèyàn lè lóyún oṣù 3, 4, kó má mọ̀ pé òun lóyún, kó dẹ̀ lọ lóyún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti breaking news, àti breaking news, àti breaking news. Alátijẹ́lẹ̀ yìí ná súpì ní súpì fún súpì lélẹ́yìí. Ó tó bá mi ká ẹ̀dá lára. Canadian citizen confirma, ọmọ ológo jùlọ, òkìkí, òkìkí ọlá ti wá nìyẹn. Òkìkí tí mo ní yìí ò tó Èdùmàrè bá ń wá mi kún Èdùmàrè. Ẹ òkìkí tí ó ní yìí ò tó àbúrò mi Ìyábọ̀ Òjó bá ń wá mi kún o Èdùmàrè. Ìwọ nìkan tán, gbogbo èèyàn wá wọ ẹ báyìí, wọ́n ti fi ẹ́ jẹun bíi àwọn kan bá bá sùn bọ̀ bá jí báyìí, Ìyábọ̀ Òjó náà rí ẹgbà wá. Ìyábọ̀ Òjó ní gbogbo péjì, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ gbẹ́ ẹgbà mi, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó. Gbogbo àwọn tó ń fún ló ń jẹ, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ló ń bọ́ wọn báyìí. Ah, Ọlọ́run Elédùmarè, ah, Jésù tí mò ń sìn, ó máa jẹ́ kó lè máa gbóúnjẹ wá sórí tébù wọn, torí tí ò bá sí wọ kò sá wọn, tí ò bá sí wọ, ìwọ náà lè ń jẹun, ìwọ ló ń gbóúnjẹ wá sórí tébù. Tó bá ti gbọ́ breaking news lọ́tún lọ́sì, wọ́n ti rí Ìyábọ̀ Òjó, wọ́n ti gbé kinní ọ̀hún sí gbọ́n, wọ́n ti gbé kinní, wọ́n ti gbé àbúrò mi sí gbóǹkẹ́ ìmí, wọ́n lọ mú fọ́tò ẹ̀, wọ́n lọ mú fọ́tò ẹ̀ báyìí. Ìmí ó lè yẹ fọ́tò mi wọ́n ní ah, ibi tó ti dé bánẹ́ẹ̀tì ẹ̀, wọ́n lọ gbé, wọ́n tún copy ẹ̀. Ìyábọ̀ bọ́ ìgbà síbẹ̀, ọmọ ológo, ọmọ ológo àgbáyé, ìyá pìrìsì, ọmọ ìyàwó, ọmọ ló máa fi fọkọ báyìí láriwo tó yìí. Ọmọ tó ti fẹ́ dé, ariwo tó dé, ariwo tó ń là mọ́ gbé ẹgbà mi, kí ló dé? Ah, àti breaking news, ẹ ṣe díẹ̀ díẹ̀. Àti breaking news, ojú yín lẹ̀ ṣáfìrí ẹ, etí yín lẹ̀ ṣáfi gbọ́.
Òkè àgbà tí Ìyábọ̀ ti gùn, àfojú yín rí màá bo, nítorí kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ yẹ kò jẹ́ fi lé yín lọ́wọ́. Kọ́kọ́rọ́ gangan kò jẹ́ fi lé yín lọ́wọ́. Original celebrity, confirma, confirma. Tọ́ba ní confirma celebrity, ah, confirma ni. Ó wọ Canada by flower náà tún fi pàdé ẹ̀ lọ́nà. Ó wọ Toronto, flower. Immigration ò dá dúró. Wọn ní alpha, wọn ní kinní kan, wọn sọ sórí àti ẹ̀gbẹ́ sórí kankan. Ẹ̀rìn lórí jáde, ẹ̀rìn lórí. Ẹ̀rín ni ọmọ orí jáde lórí ẹ̀rín musẹ̀ ẹ̀fà tọ́jú ní pọ́tù dé láti kálẹ̀ bàbá Ìyábọ̀, ìwọ Ìyábọ̀ Òjó, ìmọ̀ pé confirma ó ṣe ìdèbẹ̀ gangan báyìí ni. Ìgbà yìí ni mo mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀. Mo pé ẹgbà wá, ẹgbà wá, ogun ti dé o, kábíyèsí o, kábíyèsí, ogun wọ̀lú o, ẹgbà wá o, ogun wọ̀lú o. Níwò pé ẹgbà wá, ogun rèé ní Ìyábọ̀ tún wọlé. Ìyábọ̀, Ìyábọ̀, ìwógun wà lẹ́ẹ̀pọ̀. Nígbà tí Ìyábọ̀ dé Canada báyìí, ó lè tún dé Canada. Ìyábọ̀ àbúrò mi ń ṣe lè kó jókòó ara ẹ̀, ó kàn tiẹ̀ ohun kan tó wà ẹ̀sẹ̀ ní kó jókòó kó lọ. Ó wà ń bẹ̀ Canada, kò wọ Canada, ó wọ Canada, kò wọ Canada, tó wà ń bẹ̀ kó má irú èyí nìsín kọ́ máa ṣìwà fọ́tò. Kò tí ì dé Canada, ó dé Canada. Ìwọ gan fúnra rẹ̀ ó dé Canada, ìwọ náà tún lọ fi flower wọn kan fífọ́ abálẹ̀ tó rí flower làbúrò mi tún lè mọ̀ pé ẹgbàá mi. Ah, ó tún jóná ẹ̀ tiẹ̀ sí mi lẹ́ bá tún mú party. Àfò mo bá náà fò àfò àfà àfò máníjà ọmọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo rí àfò, mo pẹ́ ẹ̀ kọ̀ǹfàmá àfò lòun náà jókòó náà. Ẹ àwọn èèyàn ni mo rí àwọn èèyàn lọ́tún lọ́sì, ni mo rí àwọn èèyàn lọ́tún lọ́sì, làwọn èèyàn lọ́mọ pé ẹ ẹ̀yin náà wá, ẹ̀yin náà wá bẹ̀. Àti mi àbẹ̀ ni mo pẹ́ ẹ ẹ lọ láti àfi ẹ wà àti àbẹ̀ nìyẹn, ẹ mà àti àbẹ̀ nìyẹn tó ń pè lọ́ba obìnrin lórí TikTok. Ẹ mà àti àbẹ̀ ni àǹtí mi ní, àǹtí mi ní. Nígbà tí wọ́n sì ń gbé tó ń gbé Montreal, tẹ́ ẹ bá rí ibi tá àǹtí mi ti wá gbé mi, wàláì, tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ jù tó ti wá gbé mi, ó gbé wá gbé mi bá, ó gbé mi délé bá, mo lọ jẹ bà, ó gbé mi tí mo lọ jẹun tí mo fẹ́ jẹ bà lọ́n gbé Montreal ni mo rán àǹtí mi. Àǹtí mi àfi bí àǹtí mi wá ṣe bí àkọ́dà, àfi bí àkọ́dà ló tún lògò ló ń ṣe báyìí. Mo pé ẹgbà mi, ah, ló ń ṣe báyìí, ló ń ṣe, ah, mo pé ó tán, grandma, ẹgbà wá o. Ní gbogbo àwọn èèyàn ṣe báyìí. Ó tẹ̀ tún rí kan, mo rí sister mi kan, wọ́n léwu jù Canada. Irọ́, ewu jù kọ, ewu jù kọ, ẹ̀ bá wà pẹ̀lú ewu jù, ẹ̀ bá wà pẹ̀lú ewu jù Canada. Erin lọ́mọ of Canada ni, tàbí kẹ́ ẹni orúkọ tẹ́ ẹ bá pè ewújù náà ni, ewújù yẹn náà dùn. Ah, ewújù ará Canada lọ́lá àlàó èèyàn yìí ó dúró tán nínú nǹkan girama ìwọ́n pé làlá àlàó àti àbúrò mi ti gà ló dúró, ló ń ṣe báyìí. Mo pé ó tán gbàgbà, ó yá, ẹ máa fún wọn lọ́wọ́ làwọn èèyàn jọ́ náà fi jó sí. Mo pé ẹ gbà mí ní gbogbo everywhere. Nígbà tí màá tún rí kan, n bá lọ rí sister mi kan, solid kinní kan, tẹ́ ẹ bá rí dọ́là tó gbé dání, bó ṣe ń bó dọ́là rẹ̀ làwọn èèyàn bó dọ́là, làwọn èèyàn bó dọ́là. Mo pé ẹ gbà mí, ṣé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ ni? Kí ló lè tó yẹ yín èèyàn, ẹ ṣe díẹ̀ díẹ̀. Ẹ ń gbọ́, mo lára mo lé nìyẹn o. Ìyábọ̀ ń bọ̀, Ìyábọ̀ ń bọ̀ tó lé nìyàn, tó lé nìyàn nídìí, ó lé nìyàn lẹ́yìn. Gbogbo àwọn èèyàn wọn dúró, wọ́n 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 ṣe wọ́n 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 wọ́n, gbogbo wọn jó wọ́n wọ́n. Yẹn ni breaking news rí o. Ó ti pẹ́pẹ́ breaking news. Breaking news, ta ló lè yín Canada? Ta ló lè yín Canada? Breaking news, ta ló lè yín Canada? Àti breaking news, ẹ ṣàwọn arẹ́ni fancy ṣá ìwọ̀n bówó tẹ̀ pa yẹn náà tó yín jẹun. Ìyábọ̀, wọ́n fi alẹ́ ìjẹun ni jẹ́ wọ́n máa forúkọ ẹ jẹun. Àdúrà tí ọkàn máa gbà ní gbogbo ojúmọ́ ni pé kọ́ má rí ẹmú tọmọtọmọ, kọ́ má rí ẹmú tọkọtọkọ. Ah, amúkáwé wá ti bẹ̀rẹ̀ sí sẹ́ the husband, the husband. Tẹ́ ẹ bá gbé ọkọ tẹnu ẹ̀ kálí ẹ̀, àwọn èèyàn nìyẹn. Bàbá yẹn ẹnu máa yẹn kálí ẹ̀, ó tún ẹ mọ̀ kí wọ́n máa tún lọ sọ́tún sósì. Ṣe mọ̀ àwọn ò kì í ṣe bóyá nìṣó kó máa jà, bóyá máa jà. Mo rò fún fayọ̀ 77 àti mo rò fayọ̀ ẹ̀ẹ́dẹ̀ lọ wo fídíò yẹn. Sister mi, ẹ lọ wo àwọn fídíò yẹn, lọ wo báwọn èèyàn ṣe náwó. Ẹ wò, ẹ wò irú sister mi ní ìsìn àṣà ni mo rí àṣà níbẹ̀, àṣà ni náà náwó ní mo wo gbọ́n báyìí, mo pé àṣà ní tẹ̀mí ọmọ gẹ́gẹ́ àìgẹ́ òkè láàs làṣà ní ẹ náà ń ṣe báyìí ló ṣe mọ̀ pé lẹ́nìí ẹgbà ẹ àwọn èèyàn dúró gidi gan. Ó dà kéèyàn dálé, ó dà kéèyàn dálé, ó dà kéèyàn dáńtà, ó dà kéèyàn dálé everywhere, everywhere tó bá ti dé, o gbọ́dọ̀ dá káwọn èèyàn tiẹ̀ kí wọ́n rí ẹ, kán rí èèyàn gidi mọ́ ẹ báyìí, kò ń ṣe kékeré. Over, over. Breaking news, breaking news ṣáà ni ó parọ́. Àti ẹ parọ́, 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 parọ́. Èmi ò tí ì rí kéèyàn parọ́. Àti breaking news yẹn, mo fi Ọlọ́run búra, tí mo ti mọ̀ kò wégele odidi rí, aṣọ ẹ̀ ò pè rí, aṣọ ẹ̀ ò pè rí. Aṣọ ọ̀pá mẹ́rin náà máa ń fún ẹ bó ṣe ń wégele ẹ̀ rí ni gèlè ẹ̀ mú wíwá gèlè break, àwọn gèlè gbéborùn, àwọn gèlè gbéborùn, gèlè àwọn tí wọn kì í Ìgbìlẹ̀ ohun tí ò tẹ̀gbẹ́. Àtàwọn pẹ̀lú ọgbà mẹ́ta, ọgbà mẹ́ta àti àwọn tó ní kó fún ọlọ́pàá. Breaking news! Àfi kó ṣàmà kó wá máa wá parọ́, a máa fún wa sọ́bò gidi ni. DK DJ YK múlẹ̀, ó máa múlẹ̀ ni ṣẹ́jú ṣẹ́jú, a kò tún gbé kan jáde ni. Àwọn èèyàn ní, "Ah, yes, I trust you, I trust you." Ẹ máa wò báyà next one báyìí, owó ló máa tọrọ. Ẹ mọ̀ pé iṣẹ́ yóò easy. Àwọn lọ gbé story mo gbé bó tiẹ̀ rí kan tó ní ká gbàdúrà ní Nàìjíríà ṣé lóru àwọn tá à ti sùn. Ìwọ àtàwọn ẹgbẹ́ ẹ táì kì í sùn yẹn, táì máa wọ́rọ̀ kiri yẹn, ìwọ àtẹgbẹ́ àwọn ẹgbẹ́ ẹ náà lẹ̀ ní sùn. Ẹ̀yin èèyàn ṣáà ríran pé nǹkan ṣẹlẹ̀ láago 3 kan lóru, àwa ti sùn, àwọn oríkùn àbẹ́ ìrí kan ládùúgbò yìí, àwọn atẹ́gùn kódà atẹ́gùn ò fẹ́ jù ní táìmù tán ní kájí ká máa gbàdúrà yẹn, aṣá wa nǹkan kan sọ nígbà mo kàn ní mo ní à láago 3 bá ní, "Bọ̀dá Àdìsá, kí ló ṣe láago 3 yìí ni?" Bọ̀dá Àdìsá bá ní, "Kí ló ń bi tìbáwò?" Mo lọ ní àbí nǹkan kan, wọ́n ní wọ́n látẹ́gùn òdì kan fẹ́ fẹ́ kí ni kan máa ṣẹlẹ̀ pé Nàìjíríà kan lòun pé òun ò jí, òun ti sọ ní, èmi náà sùn lọ, mo rò pé báyìí ó mọ̀ pé yìí kan ìbídẹ́nì tẹ̀sí rí news orí burúkú gbàǹkọ́gbì gbàǹkọ́gbì, ìròyìn àgbáyé, ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn láago 3 yẹn, gbogbo yẹn ti bẹ̀rẹ̀, "Olúwa Jésù ẹ̀ dìde ńlẹ̀." Wọ́n ní àgbàdo aago 3, "Olúwa o Jésù." Irọ́ ni, nǹkan kò ṣẹlẹ̀, atẹ́gùn burúkú ò ní fẹ́ lù wá, gbogbo wa lásùn, àwa sùn láyé ajíláyọ̀. Má àti ẹ̀jìgan aago 8 ti kọjá, mọ̀ pé ẹgbàá mi weather tó tiẹ̀ wà Nàìjíríà ní ìsìn, weather tó jẹ́ pé bọ́kọ àti àwọn akọni àwọn máa sùn lọ ní kò sí ohun tó ń dẹ́ ẹ dúró. Break àti breaking news, ẹ gba nǹkan sára dáadáa lẹ̀ sùn àkókò mọ̀bí tẹ́ ẹ wà, ọ̀run wo lẹ́yìn wà, ibo lẹ ti ń dúná àti breaking news. Ngbà mo kà mo ní láago 3 lẹ́nìí, wọ́n rí nǹkan kan, àwa ti sùn, àwa ti sùn. Gbogbo àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tẹ́ máa ń rù kiri yẹn, ìgbà àkọ́kọ́ lẹ́yìn kan láyé máa parẹ́, ṣayé parẹ́ tán lọ gbowó nù báǹkì, ẹ̀yin wá ń gbé kinní fún ẹ náà, ẹ̀fẹ́ kọ́ wá ń geography, geography kọ́, physics ni. Ìyẹn ni bàbá àkànú ṣọ́ọ̀bù mi ń bí àwọn òkà gbogbo nǹkan bẹ́ẹ̀ máa ti kó òun sí tipẹ́. Ẹ̀ mọ̀ nígbà tí kò léèwé ni, ẹ̀ mọ̀ nígbà tí kò léèwé ni. 87 mo ti ka school cert mo bá tí mo ra kà yẹn, 87 mo ti kà mí ti ẹ̀ rántí àti ẹ̀ mọ̀ nǹkan kan mọ́. Breaking news, breaking news àti breaking news, orí yìí gbalẹ̀, ẹ lọ lọ́gùn yín, ẹ rí gèlè gèlè àti breaking news. Ẹ wò, ṣé ẹ rí kí n tó jáde nílé ni mo ti ń wá aṣọ tí gèlè ẹ ò tóbi rárá, kí n lè fi gèlè ẹ wọ̀nyí, àwọn gèlè má tẹ̀gbẹ́, àwọn gèlè gèlè láti ránṣọ, láti fún ẹ láṣọ ọ̀pá 3 nínú ẹbí àbọ̀ṣọ ọ̀pá 4 láti fún ẹ àbáwé. Ṣé gèlè àwọn ṣé orí gèlè má tẹ̀gbẹ́ bó ṣe ń wé gèlè ẹ̀rí láti jọ́ mo ti mọ̀ bó lòdì ńlá, bó ṣe máa wé nìyẹn, bó ṣe kí ló máa wé nìyẹn. Orí járin járin lọ́jọ́ orí yín, 163 máa pé 61 61 ní òṣì. Breaking news àti breaking news, ọmọ yẹn máa bímọ sí Canada, Canadian citizen ni. Orí Amẹ́ríkà ni ò lọ, kò lọ Amẹ́ríkà, Canada ló fẹ́ lọ, torí ní ìsìn ẹni bá lọ Amẹ́ríkà gbà sáà ní tí Trump ń ṣe. So Canada sìn ó sì gba fàájì. So bó ṣe wà yẹn, ó máa gba kí ló ti ń pè, kí ló ti ń pè, visitor visa ló máa lò wọlé, tàbí ká tiẹ̀ wà ní ó lo working tó tẹ̀lé ọkọ ẹ̀, tó tọkọ ẹ̀ bá máa gba visa wọlú Canada yẹn, ọkọ ẹ̀ ò lè lo visitors visa, working visa. Wọ́n á ti sọ pé wọ́n máa tẹ̀lé promoter kan wọlé, promoter yìí ló máa wá ṣe working visa ni wọ́n máa lò wọlé. O ò lè lọ Canada kó fẹ́ lọ kọ́ni kán fún ẹ ní normal visa, working ni. Ẹ má pa pe àfihàn òyìnbó fún wa ń bí, torí náà ló ṣe rọrùn fún anybody, àwọn olórin, àwọn ní entertainer, ó rọrùn fún wọn àti change status wọn. Ẹ má máa parọ́ fún àwa ń bí. Bó ṣe wà yẹn, ó lè lọ before ọkọ ẹ̀, kálọ́pọ̀ ẹ̀gbọ́n kí ní ọkọ ẹ̀ ló ló wọlé, ó lè lọ before ọkọ ẹ̀ kó lóun fẹ́ lọ fún medical. Ṣé oore tó lóun ti ṣe ṣọwọ́ orú oyún yẹn ṣe fọwọ́ bò ní kò fọwọ́ bò, Ọlọ́run ló fún lóní body tó gbé yẹn. Ńgbà ọdẹ ìgbénú jáde kí wà ní tiyín àti wá gbé jáde nìyẹn, ó bá mi kẹ́ ẹ̀ pokùnso tó dà tí ẹ̀ kò sígbà tẹ́ ẹ̀ ní pokùnso, torí ọmọ yẹn àgbèjó ni tiwa, àgbètọ́jú, àgbèdàgbà, àgbèsoríire. Bó bá mi kẹ́ ẹ̀ pokùnso kò kàwá ń bí àníkẹ́ ẹ̀ mú sniper àti breaking news múlẹ̀. Ẹ yé parọ́, gbogbo ìta ẹ̀kọ́ yẹn tiyín ni. Irú yẹn kò lè, kí ló máa jẹ́ tó sófin ní wọ Canada mọ́? Kí ló ṣe? Sójà lè ní ó pass immigration, àbẹ́ẹ̀ rí pé airport náà ti lọ bá ṣe ẹ̀kan rí ká ní kò kúrò ní kò gba immigration kìíní kọjá sí la máa ní kìíní. Meanwhile, kó tó dé Canada gan ni gbogbo picture ẹ̀ kó lóyún yẹn ló ṣe ń fly around. Ṣọmọ yẹn wá jẹ celebrity lọmọ, ọmọ ìkọ́ ló fògo bògo, kò fọwọ́ bògo àwọn ọmọ yín mọ́lẹ̀. Ilẹ̀ níṣòro tí yín, inú yàrá yín ni wàhálà yẹn dẹ̀ wà. Àbí kí ló dé? Àbí ṣe ẹ̀rọ ọmọ ìkó gbé mic ni? Ṣé bó kàn bọ́kọ̀ ẹ̀ ṣeré ni? Kò ṣàgbé mic gẹ́gẹ́ ló ń lọ, influencer lọ́mọ Láti ilẹ̀ kò tó má rí lọ́mọ yẹn ti jẹ́ influencer. Abẹ́ kiri ọmọ yẹn lórí omi ni. Ẹ kiri La Priscilla lórí omi ni. La Priscilla sí la ẹjọ La Priscilla La Luz, ọmọ dáadáa ọmọ yẹn. Bó o bá ríru ọmọ yẹn ẹ, breaking news DJ YK múlẹ̀ ni àti breaking news ẹ àti breaking news sisi àti breaking news arúgbó sisi pé máa wé gèlè ẹ̀rì ẹ ṣọ́ bí bó ṣe ń wèrè. Ẹ lọ ṣọ́ dáadáa bó ṣe ń wèrè gèlè àwọn kò tẹ̀gbẹ́ yẹn bó ṣe ń wèrè, torí aṣọ ẹ̀ ò pè rí, kò pè rí. Aṣọ ìkéré náà máa ń fún tó bá jẹ́ máa rorò náà, irun yẹn náà máa rò jẹun pé nítorí kò ń pé, kò kì í pé aṣọ wọn ń fún láṣọ dídí. Wọ́n ti rí ẹ mọ̀ àwọn tó ti jẹ́ pé wọ́n ti ayé wọ́n ti láti kékeré, wọ́n ti reduce life àti yẹn láti kékeré ni. Ẹ wá ní kó dàgbẹ́ ní kínú ẹ̀dùn nígbà tó rí gbogbo àwọn tọ́jọ́ ń ṣe blogger blogger, torí gbogbo wọn mélòó lẹ́rìí nu wọn tó tọrọ jẹ. Ẹ̀yẹ́ wo Linda Ìkejì, ẹ wo lé ńlá tọmọbìnrin ọmọ yẹn láàlè mọ́lẹ̀. Linda Ìkejì ó ń ṣayé ẹ̀ Nàìjíríà yìí. Gbogbo àwọn tó jẹ́ bloggers tó wà Nàìjíríà yìí, tó jẹ́ pé àwọn náà wọ́n ń kọ̀wé, wọ́n ń ṣe èyí tó máa dá television station ò lè wá ti dá, èyí tó máa dá radio station wà lẹ̀ ayé àwọn mọ́mọ́ gbogbo wọn, gbogbo story 1935 yẹn, bọ́n ṣe ń sọ̀rọ̀ Délé Mọ̀mọ́dù tó yìí, ó ń jẹun ẹ lọ, ó ń bọ́ bá jẹun, ó ń bá gbogbo wọn jókòó. Àti nìkan ló wà lẹ́yìn àgbo, ló wà lẹ́yìn àmù, wọ́n ti ẹ̀yìn àmù láǹtí wà, ó dẹ̀ ń ká lára. Àti kékeré náà ti fi ọwọ́ mátẹ̀gbẹ́, wọ́n ti fo mátẹ̀gbẹ́, wọ́n ti fi nà lórí. Kò tẹ̀gbẹ́, kò bẹ̀gbẹ́ pé àníyàn, kò bẹ̀gbẹ́ pé, kò bá jọ pé, kò bọ̀ rẹ̀ pé, kò bẹ̀bí pé, láàrin ọmọ bàbá kò bá wọn pé, àárín ọmọ ìyá kò bá wọn pé, ní professional line láàrin àwọn olóhùn pharmacist àbí kílókè rẹ̀ kò bá wọn pé, àárín doctor kò pé bá wọn pé. Ẹ̀yin náà àwọn tó tún ṣèkọ̀wé ìròyìn yìí tó jẹ́ pé àwọn gbọ̀ngàn àwọn àtàjàsíra ojú ẹ̀ làjàsíra ṣe bẹ̀rẹ̀, àjàsíra máa dẹ̀ rí ìṣàwó máa tẹ̀ BBC Yorùbá náà bí eré ní Nàìjíríà. Gbogbo wọn tún dé bí gbogbo wọn, wọ́n tún rọ́wọ́ mú, wọ́n tún mọ́wọ́ jájẹ bí eré bí eré. Kiri kan àmùsáàtù máa dẹ̀ tún rọ́wọ́ jájẹ bí eré bí eré. Ẹ abẹ́ rí ọ̀rọ̀ tún jì. Àǹtí Tókunbọ̀, ẹ ti gbàgbé àǹtí Tókunbọ̀, ẹ gbàgbọ́n jọ lọ iléèwé ní ọmọ àdúgbò kan náà ni wọ́n, ẹgbẹ́ ni wọ́n. Ẹ pharmacy ni, ẹ má pè ní pharmacist. Ṣé ẹ rò pé mi mọ̀ pé pharmacist náà pè ní gbogbo ẹ ni? Ẹ má worry, ẹ ṣàfẹ̀mí lẹ̀. Àǹtí Tókunbọ̀, abẹ́ ti gbàgbé ni àǹtí Tókunbọ̀ àti Ẹ̀sàbọ̀, òun àtẹ̀sàbọ̀ jọ lọ iléèwé ni, wọ́n jọ ṣe kékeré ni. Bẹ́sàbọ̀dù bá máa travel, bó ṣe ń lọ Amẹ́ríkà lè lọ, ó ń lọ káàkiri ni, ó ra ticket kiri fọ́. Ṣé ẹ rò pé business class bó ṣe wà yẹn? Ẹ wá ní kó wọpọ̀ má máa wọ plane bó ṣe wà yẹn. Mo kò tó fi dé Ghana tán ló wà yẹn, ó fẹsẹ̀ rìn láàrin méjì ń bẹ̀, ó máa fẹsẹ̀ rìn láàrin méjì, kò lè rówó mọ́tò, torí pé kí ni aláàtì yẹn lè tọrọ ojú ẹni tọrọ pad, àti tó ń tọrọ pad, ó ń tọrọ pad. Àti breaking news, ó ń tọrọ pad. Ó bá máa rògùn ní ìsìn, àtọrọ owó, ó ń tọrọ owó ni, kò sí tí ò lè tọrọ. Ó lè tọrọ owó lọ́wọ́ òkú ayé ẹ̀ nìyẹn. Ẹ wá rí kó wá máa wò pé àà, ìjọ wo lọmọ yìí ìjọ náà pọ̀, ó máa ká lára, ó máa bẹ̀rẹ̀ sí kóríṣiríṣi káwọn èèyàn lè sọ pé kíní kan lè rí àǹtí, ó máa rí. Ìyábọ̀ kan ló ba ayé yín jẹ́. Ìyábọ̀ sínú ogun ayé yín. Ọlọ́run, mo fọlọ́run búra. Before bẹ́ẹ̀ ṣe ní Ìyábọ̀ ọ̀rọ̀ yín lọ sí ibì kan yẹn, before that time, àti breaking news, before that time, ah, ayé yín máa ti rún ti pẹ́. Èmi máa ti mọ̀ ìpá ayé yín ti rún. Èmi tí mo gbà, ayé yín ti rún ti pẹ́. Nígbà tí àwọn ayé Abe Rufus, tábẹ́ Rufus wá fún yín lówó, ayé ìgbà yẹn, ẹ gbogbo ìgbà yẹn tí yẹ kábẹ́ Rufus fún yín lówó, ìgbà yẹn ayé yín ti rún, ayé yín ti rún ti pẹ́. Ẹ wò bàtẹ́ ké jáde, àwọn èèyàn náà ti ìgbà yẹn ti ń ràn yín lọ́wọ́ pé kínní, wọ́n tún gbé yín, wọ́n tún ṣàánú yín títí tí àbúrò mi tún gbé yín. Abẹ́tìgbà pé àbúrò mi tọ́jú yín lórí ìkànnì àwọn ọmọ ẹgbẹ́ Àbíkẹ́ Jagaban, àwọn ọmọ ẹgbẹ́ Àbíkẹ́ Jagaban, ẹ tún bùgbẹ̀yìn ni. Àti breaking news, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Àbíkẹ́, wọ́n tún dáwó fún yín. Ọ̀rẹ́ yín nígbà tẹ bú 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 bú, àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ tún fà ìmọ́ra pé ká ẹ máa kù sínú ìṣẹ̀, wọ́n tún dáwó fún yín. Ìyàbọ̀ tẹ fẹ́ bú pa ìní ìsẹ̀, ọmọ yẹn tún gbé yín mọ́ra, ọmọ yẹn tún tọ́jú yín, ó tọ́jú yín, ó dáṣọró yín. Àfìgbà tẹ́tẹ́ ẹ mọ̀jú ká ẹ máa tọrọ owó lọ. Ẹ ọjà 2K ni, ẹ ṣàfùn mi 2K, èyí 100 ẹ fún wa 2K lọ́jọ́ ayé Jésù náà. Káyé mi dàbí ayé àti breaking news ìgbẹ́ ayé mi náà kó dàbí ayé wọn. Ká sọ òyìnbó, òyìnbó tí ò ní mí nì, àwọn òyìnbó wá sọ òyìnbó àẹ̀dẹ̀kẹ̀ òyìnbó náà ẹ ká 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 á dùn mọ́ ilé nínú wa, máa dùn pé ọmọ tán lẹ̀. Èmi ò fọlá yín tọrọ o. Èwo ni kéèyàn gbóyìnbó kó má tiẹ̀ lè àà? Ṣé ìbò náà fi ń ṣẹbí? Wọn ò fẹ́ òyìnbó ṣẹbí, kó gbóyìnbó bí àpárá bó o bá ti ní máa ka ṣúkú lọ́wọ́ òsì láàrin wọn, torí ẹ̀ náà ṣe condemn ẹ báyìí pé ó wà lọ́wọ́ ẹ ni wọn ò lè condemn ẹ bẹ́ẹ̀, wọ́n condemn ẹ jù. Ẹ kó ṣì dànù. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ àmà lọ́lé ilẹ̀ tíṣù. Ẹ jọ ṣáà sọ̀rọ̀ jù, àti sọ̀rọ̀ jù akọ̀wá ni.
Máa bẹ̀bẹ̀ ní owó ní wọ́n máa tọrọ. 7,000 lọ́pàá 7, àpá 10 aṣọ, 7,000 lọ́pàá 10. Ó ṣe dáadáa náà báyìí pé bó ṣe ṣe yẹn, kó o má joyè, kó o jí láàárọ̀, kó o jí láàárọ̀, kó o jí lọ, kó o máa tún tají, kó o máa sùn. Bó ṣe ń takú ló ń jí, bó ṣe ń takú ló ń jí. Ẹ o wá joyè yìí, o wá ṣe bí iná wẹ́dà wẹ́dà ni, iná wẹ́dà ló máa ṣe tsaka tsaka tsaka, ó máa ṣe tsaka tsaka tsaka, àtọ̀ tsaka tsaka tó yá, àtúndì àtúkú. Iná wẹ́dà tí o gbọdọ̀ fọ̀ sí èèyàn lójú. Ayé yín yóò dáa rárá, ayé yín òun mi o, ayé yín òun mi o. Àwọn èèyàn wá wá, wọ́n ti wá báyìí, wọ́n ti dé, wọ́n ti wá, wọ́n ti dé. Ẹ ṣáà ń gbowó èpè. Ẹ rí nǹkan tó tún kàn jẹ́ kan ló ṣe. Ah, ṣé ọmọ àbí wà ló ṣe kọ́? Ṣé ọmọ àbí ń gọ́ sí kí ló kọjọ́ ẹnu bí kẹ́lẹ̀ ní nǹkan kan ṣẹlẹ̀ sẹ́nìkan ló búkú ẹni ayé òye aṣèrè ẹ̀dá awérí bí àwọn onítanfírí. Ẹ wo, bí ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ jù. Ẹ wo, mo ti gentle. 10,000 lọ́pàá 10 ní rádaràda dẹ̀ wá parọ́, dẹ̀ ń parọ́ lálábẹ́ yẹn fáwa. Àwọn ìlú kan wà tó jẹ́ pé, ẹ wo, ẹ̀yin fúnra yín, ẹ mẹ́ẹ̀ká yẹn wọ́n máa tẹ́ bá fẹ́ lọ sí ìlú kan, ẹ fẹ́ gbọ́lùdé fúnra yín nìkan, ẹ lọ Google pé ìlú tí mò ń lọ yìí o, prohibited items tẹ́ ẹ lè gbé wọbẹ̀. Ẹ search online àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe tó, ẹ search ìlú tẹ́ ẹ lọ yìí o, how many months ni mo lè lò ń bẹ̀, or how many days tí mo lè lò bí visitor nínú ìlú yẹn. Inú ìlú tí mo lọ, ṣé mo lóore ọ̀fẹ́ àti ṣe mẹ́dí àti tá mi ò bá yá, ṣé mo lè lọ sí hospital? Provided you have your money. See, tára ẹ̀ ò bá yá, walk into their hospital, any hospital, you understand? Walk in there, o máa gba medical, wọ́n á tọ́jú ẹ. Torí ẹ̀ ló jẹ́ tí wọ́n bá fẹ́ travel, máa make sure pé o ṣe insurance, o ní medical insurance. Máa ní, ẹ wo, ẹ máa ṣe medical insurance yẹn. Tó bá ti ń ṣe medical insurance, kò sí ìlú bí tó lè lọ. Tí nǹkan bá ṣe, if there is any nǹkan kan, ó máa lọ́bẹ̀ wá lọ treat rẹ̀. Insurance ẹ ló jẹ gbèsè, provided pé kíní yẹn ṣe é lóòótọ́. Ẹ bá ti fẹ́ travel, ẹ máa gba medical insurance. Tó bá ti ṣe medical insurance yẹn one, lẹ́yìn yẹn, tó bá ti wọ inú ìlú yẹn, ìlú tó bá wẹ̀, tí kan bá ṣe é, wọ́n lè sọ fún yín pé owó tó wà lórí kíní medical kíní ẹ̀ kò lè ka, tàbí kán sọ fún yín pé kò sanwó ẹ̀ náà kó tó di pé wọ́n tọ́jú ẹ̀. Tó bá ti lórí ọ̀fẹ́, wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á sanwó ẹ̀, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ wá béèrè ẹni tó ń sọ ọ̀rọ̀ burúkú yìí pé as a status yo, as a visitor ni mo wá sínú ìlú Canada o, ṣé mo ní oore ọ̀fẹ́ àti bímọ? Ká ní ọmọ mú mi, ṣé mo ní oore ọ̀fẹ́ àti bímọ? Wọ́n máa dá yín lóhùn. Ó lè Google ẹ̀, ìmọ̀ Google máa dá yín lóhùn. Kò sí nǹkan tó ń jẹ́ pé o bímọ sí Canada, wọ́n wá lónìí wọ Canada mọ́, provided tó o bá ti jẹ owó medical one. Nǹkan tó ń ṣe ní Canada sí tí mo kàn mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní pé wọ́n á rí make sure pé o san gbogbo medical bills sí ẹ tán kó tó gba pálí ìlú, kó tó gba ìwé fún ọmọ yẹn. Wàá gba medical bills sí ẹ, wàá san tán, hospital yẹn ló máa clear ẹ, bí ìgbà tí school clear èèyàn ni. Ṣé ẹgbẹ́ wọn tí mo sọ fún yín? Ẹ má yẹ káwọn èèyàn kan fún yín ní kán tó kán máa fún yín ní fake ẹ kíní o. Ẹ má yẹ kán máa parọ́ fún yín o. Irọ́ burúkú ni àǹtí yẹn wá pa lórí gbogbo update wèrè tó kọ yẹn. Àwa lọ ìlú òyìnbó, mo lọ ìlú òyìnbó dáadáa, mo lọ àwọn ìlú òyìnbó yẹn gan, mo lọ. Kò sí nǹkan tó ń jẹ́ ògbé tẹ̀sán. Ẹ má dá lóhùn, irọ́ ló ń pa fún yín o. Ó ti wá gbé irọ́ ńlá lẹ̀, ó ti gbé gbogbo nǹkan táwọn bá ń ṣe, òun ló right, but tẹ́lómi bá fẹ́ ṣe tiẹ̀, òun ni tiwọn ló right, ló jẹ́ ló wrong. Ẹ má dá wọn lóhùn, irọ́ náà ń pa fún yín. Wọ́n wá ta sóbò fún yín bí ni. Ìyí tí ò bá yé yẹn, béèrè lọ́wọ́ èmi dáadáa. Ọbańlé Elizabeth ni mí. Kí ni mo pera mi? Ọbańlé Elizabeth. Tẹ́lómi bá ń sọ̀rọ̀, bá máa wò wọ́n ni. Ẹlòmíà ní bó ṣe wáyé kó lè máa wọ̀. Ṣé mo jalè ní Canada? Mi fi ní délé Canada. Èmi tí mo ní ọmọ citizens, mo ní àwọn ọmọ tó jẹ́ citizens, òun ṣe ẹyọ kan ní Canada. Ṣé kò yé yín? How can you now say kò lè wọ Canada? Torí kíni? Nítorí kíni? Tí wọ́n bá tóru tèmi, kó ń bi iṣẹ́, kó lọ lo 3 months níbì kan, kó tètè kúrò ńgbà tó ń ṣàwójọ, tó ń ṣara ẹjọ́, tó fẹ́ stable. Ṣé bẹ́ẹ̀ tẹ́ máa ṣe kárí ni? Mi ò ń ṣe kárí ni. Kó lọ jókòó síbẹ̀ 3 months, àbí kó ra ticket, kó lọ bẹ̀, kó lọ jókòó one month. Tó bá ní kíni, kó lọ fẹ́ proof pé yes, I can travel, kó lọ proof ẹ̀. Ìgbà tí àbúrò mi ṣe birthday, mo kọ́kọ́ ẹ̀dùnú, how many days mo fẹ́ lò tí mo ní torí birthday, ìjọ mélòó màá tún sáré, màá sáré gba China lọ, tí mo ní business kìíní tó ń gbóná, tó ń fún mi ní kìíní. Ah, abẹ́rẹ́ ìbàṣẹ ọkọ mi ní China, abẹ́rẹ́ wa mẹ́ kí n wá tún ṣe, kí n tún ṣàwó jọ. Èmi irọ́, àwọn mi ò fi kéra, èmi ò fi kéra nǹkan kan. A lè dúpẹ́ àbúrò mi kò lókè. Irú ọmọ yẹn ní ìsìn, ọkọ ọmọ yẹn ò lè lókè.
Wọ́n máa sanwó dáadáa. Wọ́n máa tiẹ̀ lu ike, wọn ò lè liquidate ike, wọn ò lè liquidate, àbí pé wọ́n máa liquidate ni? Ike wọn ò lè liquidate. Wọ́n máa yọ owó, owó máa yọ, original money máa jáde. Wọn ò yẹ forí olórí olówó wọn, orí olórí wọn ò yẹ fi kọ́ ke orúkọ wọn náà máa fi kọ ike. Ike dẹ̀ máa gbówó jáde, ike á dẹ̀ yọwó, owó dẹ̀ máa jáde, ọmọdé á dẹ̀ máa fọmọ lórúkọ, àti máa ṣe kò mọ́. Àwọn èèyàn tún máa lọ bí kò mọ́ kẹ́ ẹ̀ lè mọ bí ẹkún tẹ́ ẹ máa ṣe títí máa ké sí o, ẹ máa ké sí o. Ìyàbọ̀ lè lo visa ọdún 10 ẹ̀, ọdún 10 ló wà lọ́wọ́ Ìyàbọ̀. Canadian visa, Canada visa olúwa lọ́wọ́, wọn máa ló máa ṣàlójú ọjà ọ̀tá ni. Ó dẹ̀ ní America visa náà lọ́wọ́, wọ́n máa ṣe ṣàràṣàrà ni. Tó kẹ́ ẹ bá máa sunkún, àǹtí àbúrò mi kọ́ ló dá yín jókòó. Ẹyẹ ìtẹ́ ìsọ̀rọ̀ Ìyàbọ̀ tó àwọn àṣẹ ti gbé ti bí jáde, ẹ ìgbé jáde. Àbà èṣù náà ló gírí òkò onílé kọ́gùnkọ́gùn o, èṣù o, ìyá o, onílé oríta àbà kòkòrò gbé nǹkan mi sámi wúyẹ́ àbà a máa dàrú ni, ẹ máa jẹ kí ni ìyàwó náà ti gbé a retí kíní látọ̀dọ̀ ọlọ́pàá o. Ẹ ṣáà ń wá àbí à ń retí wọ́n tẹ́ list yín o. Ó ti yẹ kí wọ́n tẹ́ list jáde, àbí kò yí jáde ni. Bọ́dá mi ọmọ olówó òdùrú, à ń retí wọ́n tẹ́ di o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, wọ́n ti gbé wọn tún abayé ẹ̀fẹ́ ìkékú. Ó dàárọ̀ mí ní wáyé tí ẹ̀yin tèmi ẹ̀ àjàgbọ́síkí ọ̀là wa títí làwà gbé. Ọ̀rọ̀ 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 ẹ ṣáà ẹ káríwó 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 káríwó. Disappointment wọn wá lọ́tún lọ́sì. Nínú mi dùn fẹ̀fẹ̀, nínú mi dùn fẹ̀fẹ̀. Àbá yẹ mi ní wáyé tì. Èwo ló ń jẹ́ Arab money? Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi ò gbé èèyàn kankan. Ẹ ní ṣá, ẹ ní sórí burúkú bí o. Gẹ́gẹ́ mi rè mo jókòó. Ó dàárọ̀, ó dàárọ̀, aeroplane ó dàbọ̀. Bá mi kí àmì yẹn wo pírísì ọmọ mi tó gbá ski máa ṣe bó ṣe wù ẹ́, má dá wọn lóhùn o. Ẹ̀rí bó ṣe máa ń wé gèlè, ẹ̀rí ẹ ti gbàgbé bó ṣe ń wèrè. Àti breaking news, Ọlọ́run ayọ̀ yín, ẹ̀pẹ̀lẹ̀ ní ẹ̀kútẹ́gbẹ́ náà. Èyí ó dàrọ̀ mí ní wá yín tì. Ìyàbọ̀ ń bọ̀, máa gbádùn ayé àjẹpẹ́ tiẹ̀. Mí ní wá ẹ̀ tì. Ọkọ ẹ bàbá dáadáa níjọ́ máa fún wọn lẹ̀. Gbàtọ́ kọ́ ẹ kì í ṣe máa ṣe tiẹ̀ jàre. Àwọn èèyàn wo wá báwọn ṣe kó ẹ jẹ. Àwọn tó ń wá bíbá wọn kó ẹ jẹ, wọ́n gbọ́n ẹ mu. Ọlọ́run, èmi gan wo mo kó ẹ jẹ gan, mo gbọ́n ẹ mu jù. Àbá ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ẹkún o, ẹ kú ẹkú àjọsùn, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, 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 ẹ kó sílẹ̀ yìí. Ẹ wọ́n ṣe èrè àsíndẹ̀ má dé ṣara wọn jọ ló bukú ẹ̀dá. Ó dàbọ̀, mí ní wáyé sí. Ó dàrọ̀. I love you all. Ẹ̀yà ará Canada, ẹ lọ wo fíìmù Ìyábọ̀ Òjó, ẹ lọ fíìmù Ìyábọ̀ Òjó. Fíìmù Ìyábọ̀ Òjó ti wà ní Canada, ó ti wà. Ẹ lọ fíìmù Ìyábọ̀ Òjó, bó tiẹ̀ jẹ́rìí. Gbé lọ sí wo Ìyábọ̀, gbé lọ sí Vancouver o, kó gbé lọ sí Montreal, kó gbé lọ sí Alberta. Ó ní àwọn fans gan lábàtà. Wàhálà àwọn àbúrò mi tó wà lábàtà yẹn pọ̀ gan. Àwọn tó wà ní Vancouver, àwọn èèyàn pọ̀ gan. Ó ti yẹ any state tó fẹ́ èèyàn ní Canada yẹn, jẹ́ kí n gbọ́, jẹ́ kí n gbọ́. One time, one time, gbogbo Canada, ah, gbogbo Canada ni a ní mi ò ṣeré. Nígbà tí pálí passport wọn, ah, wọ́n wá ń dààmú pé ọmọ mi fẹ́ rí ní pálí wọn. Mo ṣe wá kọ́ sí àǹtí mi alámàlà yẹn, àwọn náà pè mí, wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ah, wọ́n bá ní kí n pẹ́ nìkan.
Bá pẹ́ nìyẹn, bí mo ọmọ yín pẹ́ nìyẹn, ẹni yẹn kàn ṣe pé ṣé rí mi dédì tí mo pẹ́ nìyẹn báyìí, ẹni yẹn rí caller ID mi ní embassy ni o. Ló bá ní ẹ èèyàn náà àlejò ńlá àmúgbà yìí kí ni ní embassy ní Canada. Àwọn ọmọ mi, nígbà táwọn ọmọ mi ń lọ gan, wọn ò dà kó èrò lọ, wọn ò dà lọ, wọ́n tún kérò dání. Àwọn tó ní problem pa Canada, wọ́n tọ́jú àwọn ọmọ mi bí kíní ni o. Nígbà tí mo tún wá ń ṣe lẹ́yìn kan báyìí pé ní à ibẹ̀ ló ti retire fún iṣẹ́ rí update mi nínú ẹ Calgary lábàtà. Bẹ́ẹ̀ ni àwọn àbúrò mi wà Calgary lábàtà, wọ́n wà bẹ́ẹ̀ yẹn. Àwọn eléyìí ò ṣe bá bí àlá o, wọ́n máa ṣe everything tó gbóbi tó máa rìn sí anywhere ní Canada yìí. Ọlọ́run kàn mọ́ gbalẹ̀ ẹbẹ̀ yẹn fáwa ni. Nonsense. Ẹ wo àǹtí síbí yẹn bó ṣe wà ní bó ṣe gbé Canada tó wàláì, mo lẹ́nu jù ẹ lọ Canada ní àti breaking news yẹn. Wàláì, mo lẹ́nu jù lọ, mo ní ẹnu jù ẹ lọ Canada. Ọlọ́run, Ọlọ́run, ẹ má worry, ẹ ṣáà má worry, ẹ má worry. Nígbà tí n bá wọ Canada, ẹ mọ̀ ẹ pé mo mọ nǹkan tí mò ń sọ dáradára dáradára ń sìn orí ẹ bàjẹ́. Èèyàn kan ló kó báyìí ni àti káàgì. Àwọn tó fẹ́ wo fíìmù Ìyábọ̀, wọ́n máa wo Ìyábọ̀, wọ́n máa wo fíìmù ẹ̀ dáadáa ní Canada yẹn. Nonsense. Èyí tẹ̀ tí ẹ̀ ń ṣe yẹn fi ń fún ní mọ́ kínní sí ni. Àwọn èèyàn lọ́ọ̀fù ẹ̀ dákúdákú dànù dànù. Ẹ̀ mọ̀ ọkọ ọmọ ẹ̀ olórúkọ, ọmọ olórúkọ, òun gangan náà fúnra rẹ̀, òun gan somebody náà lórúkọ. Ava. Ẹ dàárọ̀. Bẹ́ẹ̀ ni ó dorúkọ. Ah, ẹ̀yin tí Canada yẹn tẹ́ ẹ bá rí iṣẹ́, inú mi wá ń dùn sí, inú mi kàn ń dùn sí pé ah, èèyàn pàtàkì pàtàkì ní gbogbo yín. Ojú òní ti yẹn ní dààmú. Ẹ máa ṣépè, ẹ lọ fi ìwé sí ni mo ti kọ. Ah, ó ti ṣiṣẹ́ kọ́nà ó rẹ mi. Èmi fúnra mi, ẹ rí bó ṣe ń rí pẹ̀mùpẹ̀mù, ẹ̀yìn ẹ rí bó ṣe ń ṣe pẹ̀mùpẹ̀mù ni. Ànípá tó kà mí dìmọ́, ìdí mi ti tóbi ṣí àyígan, ìdí mi ti ba ṣí àjẹ́ ìdí ní akàn tóbi, gbogbo ẹ̀ kàn ṣe pẹ̀mùpẹ̀mù. Ẹ rí kàn tóbi ni tóbi sí gẹ́ẹ̀sì lọ́rùn. Ah, gbogbo ẹ̀dẹ́ lọ dédé ìdá 10 pẹ̀lú Guinea 6,000 mi ẹ̀ Kampala 6,000. Ah, kò ní dá fẹ́ni fẹ́ rí wa fín ni. Àwa gan, ah, àwa máa ṣakọ anybody, a dẹ̀ máa dẹ́ni wíyà kí n bá fi àtìkèsè lé ní kí n fi gèlè sí tí mi ò wérú gèlè àwọn atọrọjẹ yẹn, tí mi bá ti wérú gèlè, mo fi gèlè sí. Wọ́n máa gbàgà fún wa, wọ́n máa gbàgà lọ́nà ni ìyá ń bọ̀, máa jẹ́ ká kọjá. Body wa gbogbo ẹ̀ wà, kì í ṣe àǹtí ta bábí àlà tó tún wà tó wọṣọ àti wọṣọ àti kó sí slippers àwọn olóògùn kan. Ẹ bá rí bàtàn celebrate ẹ̀ káàkiri tán mú káàkiri, ẹ bó ṣe múra bí àjẹ́, ẹ bó ṣe rí ni, ẹ rí bó ṣe rí ni. Máa bá wa pa bá ti wá parọ́ bí èmi máa já ẹ kó sì sọ̀rọ̀, kò sí tó lè sọ fún àwọn ọmọ gbogbo ẹ̀. Mo lè mí ìkàwé o, school cert mo ní, ṣùgbọ́n immigration, kí ló ń ṣe ẹ́ o? Èmi ní protocol officer company mi bẹ́ẹ̀ lọ́ọ̀kọ́ mi. Ọlọ́run, gbogbo ká ní mo fi ìlú, gbogbo ìlú tí mo láyé mi ká fi sí, mo lọ sí ìlú, ká fi sí bí ìlú, ká ṣàfi sí bí ìlú márùn, ẹyọ kan náà bá mi ṣe fi sẹ bíi mẹ́rin, èmi mo ṣe gbogbo. Mo kàn fún ẹni gbogbo ìlú tí mo lọ, 100% ìlú tí mo lọ, èmi fúnra mi ni mo to visa àbí tí mo lọ. Ìyókù 10% wọ́n bá mi ṣe ni. Tí n bá to, tó bá gbà kan tí mo ṣì ráyè, tí n bá gbé laptop, má jókòó tí ẹ̀ báyìí, tí n bá arrange visa application, tí n bá arrange ẹ̀ fún ẹ, o ò ní sọ nǹkan tí màá ṣe. Èmi mú mọ́ gbọ́ ẹ̀ ṣe. Ọlọ́run, máa book tẹ́ ẹ̀ ṣe gbogbo ẹ̀, book everything on my own. I know everything. Ọlọ́run, ìsìn tá a ṣe ẹ̀rìn sọ pé káyọ̀ ọ̀run owó ń ṣe, èmi gbàgbé, èmi gbóná ju gbogbo yẹn lọ. Máa mo dẹ̀ máa mọ fi mo máa mọ immigration rules ìlú, mo máa mọ immigration rules ìlú gan. Kó ṣì dànù. Tí n tó wọ inú ìlú gan, mo ti search nǹkan tó ń ṣe ìlú yẹn. Kí n tó wọ inú ìlú, mo ti search nǹkan tó ń ṣe inú ìlú yẹn. Ọlọ́run, máa ti mọ tí n bá fẹ́ jáde, mo fẹ́ ṣe anything, mo ti wo nǹkan tí mo fẹ́ ṣe, mo mọ prohibited items, mo mọ everything. Máa ń kà bí ìwé ni, torí freight forwarder ni mí, aláàrù ni mí. Iṣẹ́ tí mo ṣe, iṣẹ́ tí mo mọ̀ gidi ni, iṣẹ́ tí mo mọ̀, tí mo kọ́, tí mo train gidi fún. Mo ṣe international exams lóríṣiríṣi lórí ẹ̀. Ọlọ́run, abẹ́rẹ́ pé gbogbo àwọn gbogbo seminars, conferences tí mo lọ, ẹ̀rọ pé mímú kan lọ, à ń lọ kọ́ ẹ̀kọ́ ni. Wọ́n máa ń kọ́ wa ní nǹkan bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tẹ́ẹ̀mọ̀ èmi mọ̀, iṣẹ́ tèmi ni. Tó bá ń sọ nǹkan mi, mo lè má mọ̀, but iṣẹ́ tí mo mọ̀, freight forwarding yìí, ó lè fi bòmí lójú. Mo kọ́kọ́ kọ́kọ́ mo train lọ́dà àtà, license ẹ̀ wà, mo gba license kẹ́ ẹ lè mọ̀ pé èmi ti rìn kọjá bẹ́ẹ̀ ṣe ń ròyìn.
Mo ti rìn kọjá bá a ṣe ń rò. Ẹ kó sì lọ, ẹ má dá wọn lóhùn. Irọ́ ló wá pa bí irọ́ ni wúmọ̀ ìwà pa. Ó ń parọ́, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ìjó ní tì mí ní wá ẹ̀yìn tí ẹjá máa lọ́lẹ̀. Ó dàrọ̀ ẹ̀yin tí IG yẹn, ó dàbọ̀. Mi ní wá ẹ̀yin tí YouTube mi ní wá ẹ̀yin tí kí ló ń ṣe yín? Má lọ gbé yẹn wá o. Àwọn kan jáde jù yín lọ o. Wọn náà láìka àdìrẹ mi. Mo ní wọn, mo ní oríṣiríṣi. Eléyìí tí mo wà, àwọn tó ti ń bá mi ra àdìrẹ ọmọ náà, ẹ̀yin èèyàn mọ̀ pé nígbà mi mo ti rí lé 6,000, àwọn kan 6,500, 6,000. Mo ṣe wà, mo ti fọ, mo ti lò ó. Tó bá fẹ́ get rọ mi, ẹ lọ wá àwọn fídíò mi lórí YouTube. Tó bá ti gbé wá gàràgà, aṣọ ẹ máa jáde. At least aṣọ ẹ máa jáde bí ẹ̀ẹ̀mejì fún ẹ. Mi ò ṣeré. I have over 2,000 videos lórí YouTube. I have, go and search, lọ wo over 2,000 videos mo ní lórí YouTube. Ẹ lọ wò ń bẹ̀. I have, ó wà ń bẹ̀. Ọlọ́run, ẹ lọ search ẹ, ẹ lọ sórí YouTube. Aṣọ yìí mo ti wọ̀ bí ẹ̀ẹ̀mẹ́ta. Ẹ máa rí aṣọ yìí bẹ̀. Mo ti wọ̀, mo ti fọ̀, mo kó ṣe wà 6,000 mo tà. Mo sì ní wọn dáadáa, mo sì ní wọn dáadáa. Ẹ bá forí gbálẹ̀, ohun tí má tà ni máa sọ, ohun tí kálukú bá tà ló máa fèsì. Ẹ bá àwòrán yín, ohun tí n bá dẹ̀ mọ̀, tí n bá dẹ̀ ti mọ nǹkan, mo fi Ọlọ́run bá, tí n bá mọ nǹkan, tó bá parọ́ mi nígbà, máa sọ fún ẹ pé irọ́ ló pa, torí nǹkan tí n bá mọ̀, ó máa ń dá mi lójú. Tí n bá mọ̀, mi ò mọ̀ ni. Bọ̀ irọ́ tí àǹtí yẹn wá pa yẹn àti breaking news, irọ́ yín ti pọ̀ jù. Ẹ pa irọ́ kú, ẹ má dá wọn lóhùn o. Ẹ lè travel kẹ́ ẹ gbóyún lọ, tó bá ti gba medical risk ní ẹ, tó bá ti gba medical history, medical certificate, wọ́n máa fún ẹ, they will satisfy you. Doctor kan ló máa sign ẹ̀ gan. Ó airline gan, ó lè jẹ́ pé airline ló máa ní kẹ́ lọ sí hospital báyìí, pé kẹ́ lọ gba certification wá pé you are good to go. Nǹkan tó lè fi ṣe ni pé kọ́ ọmọ má lọ mú yín sínú plane, kẹ́ má lọ. Àwọn tó máa ń bímọ sínú plane yẹn, tó máa ń ṣe kíní yẹn, bóyá pressure, because ẹ understand, bóyá pressure, mi ò ṣeré, bóyá pressure tó bá dé. Àwọn míì kẹ̀dẹ̀rẹ̀ tó gbọ́n láti ibi bá, bóyá airport wa, bóyá ẹ mọ̀ báwọn yẹn wá ṣe máa ń ṣe, bóyá wọ́n ti gbà ṣé kò yẹn, wọ́n á kàn tí wọ́n ni wọ́n náà fẹ́ lọ bímọ lọ. Yes, it is called fit to ada fún yín, grateful heart, fit to fly. Yes, mo ti ṣe rí nígbà tí mo lóyún daughter, ọmọ mi yẹn, Alice. Yes, mo ti gbà rí. That was 2006. Ọmọ yẹn mo bí 2007, 2006, gbogbo 2006 ẹ̀ tí mo bá fẹ́ travel báyìí, máa ń gbà ṣáà ni, torí mi ì tẹ́ ẹ̀ lè ka ìgbà tí mo gbọ́ ọmọ ẹ̀wọ̀ plane, mi ì lè ka. Èmi tẹ́ pé mo èyí tí mo lọ láǹsì, mo lọ báyìí, mi ì lè rìn dáadáa. Máa nǹkan nínú àwọn tó ń ṣèjọba ni mo forúkọ máa yẹn bò láṣìírí. Ìgbà yẹn China, a máa dúró ní Hong Kong. Ìgbà a kọ́kọ́ gbé wa, flight yẹn á gbé wa, á sọ̀rọ̀ kalẹ̀ ní Bangkok. A máa dúró Bangkok. Tá bá kúrò ní Bangkok, a ṣẹ̀ máa tún wọ plane yẹn, ó ṣẹ̀ máa gbé wọn, máa dà wá lẹ̀. Hong Kong la máa dúró. Tá bá dúró ní Hong Kong, ọjọ́ kejì lọ́sẹ̀ máa gbé wa, lọ́ máa gbé wa lọ sí China, lọ sí Guangzhou. Gbogbo flight, gbogbo kíni wa dé Guangzhou kò tó 30 minutes o by air, but ìjọ́ kejì la máa tó. First flight one by was bí around to 8. Ẹ̀yin tẹ́ bá ti ń lọ China bí 20, 30 lọ bí 20 years ago, ẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ. Ah, ní direct flight. Mo wà ní airport wọn ní Hong Kong lọ́dún kan. Bí mo ṣe lọ báyìí ni máa yẹn bá wá bá mi, ló bá kí mi, ló ní kí ni mò ń wá with this condition. Ó lọ́kọ mi dá allow mi láti fly. Mo ṣe mo ń wòrè máa náà lọ́dún náà lọ, ó fún ní inú plane, ó fún mi ní $200, $200. Tí n bá ti wọnú plane báyìí, tí n bá ti wọnú plane báyìí, àwọn kí náà ti ń pè, àwọn air hostess, wọ́n máa mú mi kúrò, wọ́n á mú mi kúrò ní economy, wọ́n á ní kí wọ́n á lọ jókòó sí inú first class, inú business class, torí tí n bá jókòó bí mo máa ṣe rè mí ní wà òkè. Wọ́n wá mú mi wọ́n lọ jókòó ní gbogbo ìgbà tí ó kù díẹ̀ kí n bímọ yẹn. Bóyá máa gba fit to fly bíbà tí doctor máa sign, ma doctor máa bá mi sign, tó máa sọ wọn pé ẹ̀wé jẹ́ sáré. Mo wọ tẹ̀ǹdẹ̀ plane, wọn débi bàbá máa parọ́ fún mi. Irọ́ ti fọ́ wọn lórí, irọ́ borí mi jẹ́, irọ́ pa mi lórí, irọ́ já mi lára jẹ. Oshisco.com.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Alpha. Báwo lẹ ṣe rí sí? Now, ẹ jẹ́ sáré ṣe kí ni kí sáré fáwọn kankan wa. Ṣé n fi hàn wá nàbí kí nǹkan fẹ́nu sọ fún wa? Ẹ ṣe ti bá mi share, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé. Mo máa sọ fún yín pé mi ì fi bẹ́ẹ̀ láwọn contact mọ́ tí mo lè share program fún. Tẹ bá rí ẹ pásìgbà tó ti gbé nọ́mbà mi yẹn lọ, program mi ò rìn mọ́. Nígbà tí mi láwọn tí mo fẹ́ share fún mọ́, àwọn tó ẹ̀ṣẹ̀ ń pè mí sí làwọn contact tí mo ẹ̀ṣẹ̀ ń ní.
Tí mo tún yẹ̀jẹ̀ ń share program fún díẹ̀díẹ̀, so ẹ bá mi share, ẹ ní dààmú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Now, kí ni mo wá fẹ́ fi hàn wá? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ń bà wá lẹ́rù? Ẹ gbọ́ orin yẹn ni wọ́n ní ogun kan ò lè lelele kọ́ lọ́hún má ṣe. Ìrókò tó bá wá gbàbọ̀dẹ̀, a máa bẹ̀ ló dífá fún wípé tẹ bá fẹ́ ra àwọn spiritual something tẹ́ lè lò fún ìṣẹ́gun, ṣé gbogbo àlákàlà tẹ̀ láyé ó máa dópin? Ṣé gbogbo ogun àmúbọ̀ yẹn ó máa dópin? Ṣé gbogbo ogun ẹ̀fún àbìlù afẹ́fẹ́ burúkú yẹn ó máa dópin? Ṣé rí gbogbo àìsàn stroke yẹn ó máa dópin? Ṣé rí gbogbo ọfà yẹn, àìdá inú ara ló ti tábù yín àbí inú ẹ̀mí, gbogbo ẹ máa ṣe kíni? Ibi á padà sórí oníbi, ẹ̀fún á padà sórí ẹlẹ́fun, àṣàsí á padà sórí alásàsí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ lè lò fún wé ìgún wé ìpè, ó wà available. Bẹ́ẹ̀ ni, ọṣẹ wẹ ìgún wẹ ìpè, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ajẹ́bíidán òun lẹ̀ ń wò lọ́wọ́ mi. Orúkọ Jésù la fi ṣe, àwòrán Jésù lẹ̀ ń wò ń bẹ̀ yìí. Confam nílé, ó yàtọ̀. Ajẹ́bíidán tó mú yes. Tó bá wá jẹ́ àrìnà kórè aláàánú kíákíá, ẹ máa wò pé the same size ní kéye. Bẹ́ẹ̀ ni, orúkọ Jésù náà la fi ṣe, ó yàtọ̀ tó. Ẹ ti rí pé colour ẹ yàtọ̀ tó. Kò wá tán síbẹ̀ o. Iṣẹ́ mélòó mo fẹ́ kà fún yín? Iṣẹ́ lọ súà. Bí ayé ṣe gùn tí ò lópin, bẹ́ẹ̀ náà níṣẹ́ wà tí ò lópin. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́ lè lò fún ìkórìíra, àmì burúkú, ọwọ́ ayé, ọfà ayé ní àgọ́ ara, àwọn spiritual something tẹ́ lè lò láti fi wẹ gbogbo àmì burúkú, ègún àti èpè, láti fi wẹ̀ dànù, gbogbo àlákàlà, gbogbo ìkórìíra. Ẹlòmíì wọn kò déédéé máa lé níbi iṣẹ́. Ẹlòmíì gan wọn lé níbi iṣẹ́, ṣùgbọ́n kò gbádùn ara rẹ̀. Tó bá lọ ibi iṣẹ́ báyìí, ìrònú ló máa bá lọ. Ó dìgbà tó bá dé kó tó ní ìsinmi. Ó di ìgbà tó bá dé, á tún dé ibi iṣẹ́ bá tún máa fọkàn gbàdúrà nípa Ọlọ́mọ má jẹ́ kó tún rí sí mi lénìí, Ọlọ́mọ má jẹ́ kó tún bú mi lénìí, Ọlọ́mọ má jẹ́ kó tún kóra ríra mi lénìí, tó máa fi kúrò níbi iṣẹ́, ọkàn ò ní balẹ̀. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ẹ̀yọ́nú, láti fi rí ìdùnnú, láti fi rí ayọ̀, láti fi rí ojú rere lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ èèyàn dúdú, lọ́wọ́ aláwọ̀ funfun, ó wà available. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣínà ọlà yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi fa oore fúnra yín, kí gbogbo oore yín kó tó yín lọ́wọ́, kẹ́yìn náà dẹni tó máa ṣe kíni, tó máa jayé ọlọ́ba, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K, ẹ má worry. Ṣé gbogbo àwọn ọjà mi yẹn ló sì máa ní orúkọ títí ẹ̀? It's a matter of time. Yeah, a máa ní Lady K African wears, Lady K spiritual items. Bó ṣe máa wà ní Lady K African food, gbogbo ẹ̀ ló máa wà. It's a matter of time. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn nǹkan tẹ́ lè lò, curse breaker ni, ṣáwọn iṣẹ́ olómi tẹ́kọ̀ọ́ lè máa mix mọ́ mi ni, àbáwọn iṣẹ́ pef, Holy Michael, back to sender, ọ̀nà ńlá, mercy, ṣé òun lẹ fẹ́ ni? Ó wà available. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, àwọn omi tẹ́ lè fi mix omi, ó wà available. Omi ìwẹ́yìn ẹ̀kọ́ ra máa tá sí ni. Curse breaker ni, wé ìgún wé ìpè, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi. Bákan náà, àwọn nǹkan tẹ́ lè lò fún mímu, fún ọfà, àpòwò ọfà, olómi, oníàdì, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Ìtẹ́ bá fẹ́, ó wà lóríṣiríṣi. Bákan náà, àwọn lọ́fíńdà tẹ́ lè lò fún business, kẹ́kọ̀ọ́ spray ẹ̀ sínú ṣọ́ọ̀bù yín, kó dẹ̀ máa fa iye wá fún yín, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò tán síbẹ̀. Ẹ iṣẹ́ ajé yẹn ó pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe ṣe kí ni mo pè, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Tó bá dẹ̀ jẹ́ brain booster fọ́mọ tó ń lọ sí school ẹ, àbí tó máa ń gbàgbé nǹkan, àgbàlagbà náà ń lò. Àwọn nǹkan tó lè lò, èèyàn tó bá máa ń gbàgbé nǹkan, àbọ̀mọ tí ò bá mọ̀wé, bó dẹ̀ jẹ́ àgbàlagbà náà ló bá ń ṣe exam, ó lè lò ó. Àgbàlagbà tó bá ń ṣe exam, ẹ gbà mí, màá ti fẹ́ ta ọjà tán kẹ̀. Yéé, iṣẹ́ délẹ̀ o, Jésù ṣàánú. Ẹ gbà mí kẹ̀. Mo fẹ́ fi iṣẹ́ hàn wá ni o. Òun ni ṣẹ́rẹ́lẹ̀ líla ni, eléèmúmu ni. Iṣẹ́ lẹ̀ ń wò yẹn fún ẹni tó bá máa ń gbàgbé nǹkan. Mi mọ̀ pé ṣé ti rìn jìnnà tó tó. So fún ẹni tó bá máa ń gbàgbé nǹkan, àwọn iṣẹ́ yẹn wà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jẹ́ ti àṣírí bíbò náà ni, ẹ́ ṣe ti rí báyìí, àwọn iṣẹ́ tẹ́ lè lò fún àṣírí bíbò, àwọn iṣẹ́ ajé, Lọ́lọ́kan òjọ̀kan ó wà. Àwọn iṣẹ́ ọlà ó wà, kówó kó máa wọlé. Tẹ́ bá jẹ́ business woman, kẹ́ máa tajà yín wìtì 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 wìtì, gbogbo ẹ̀ ló wà available. Anything fún spiritual items, àbẹ́yìn tẹ́ ń wá iṣẹ́, àbẹ́yìn tẹ́ ti submit application, submit, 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 pàbó ló ń já sí. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi gba lẹ́tà ayọ̀ ní gbogbo ibi tẹ́ bá ti submit resume yín sí, ó wà available o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. So gbogbo àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ jẹ́ kí Lady K fi Olúwa ṣó mọ̀. Àwọn nǹkan míì wà, àwọn iṣẹ́ mi wà, mi ò sọ lórí social media. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ tàwọn candle ìfẹ́ ẹ kí náà fẹ́ máa jó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mi ì sọ lórí social media. Bó ṣe bá pè mí, ẹ àjọ sọ́wọ́ náà wọn má dẹ̀ gbé iṣẹ́ jáde fún yín, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Anywhere tẹ́ bá wà, má bá yín send ẹ̀. Àbẹ́yìn wọ́kọ ó, ẹ máa rọ́kọ, ọkọ alálùbáríkà tó máa náwó fún yín, kì í ṣe ẹni tó máa dó yín pa àwọn tó máa gbowó wá. Ẹ no money, no honey, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Owó ló lè ṣe, kì í ṣokó. Owó ni kókó. So gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available. Ojú òní tí wà, àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá fẹ́ ra aṣọ, aṣọ rèé wọ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mi ìmọ̀ wà tó yẹ pé dìgbà tí n bá tú aṣọ kẹ́ tó ra aṣọ. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ pè mí, máa tú fún yín one on one. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig ni, ẹ pè mí, ẹ wá ra wig. Àwọn wig ló kún bíbá lóríṣiríṣi wig ó wà available oríṣiríṣi. Mo tún ti kó ọjà wig díẹ̀ wọlé sí díẹ̀ ni ò kí ń ṣe rẹpẹtẹ. Mo tún ti kó àwọn míì wọlé sí, so àwọn new new wig náà tuntun ti wà. So ẹ pè mí kẹ́ patronize mi, ojú òní tìyìn. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn jewelries náà ni, mo ti display jewelries gan ti pẹ́, àwọn tó ń pè mí ló ń rajà. So gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra àwọn earring, àwọn fine fine jewelries, àwọn earring tẹ́lẹ̀ máa fi rock àwọn African wears ní during this summer, ẹ ó wà available. Ẹ mọ̀ pásìkò ìsìnkú sí pàǹfà fìlà fàmẹ́tì, ẹ máa ṣí etí sílẹ̀, wọ́n á rí jewelries tẹ́ lò. So gba àwọn jewelries tẹ́ lè lò, gbogbo ẹ̀ ló wà available. Ẹ má dé gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, WhatsApp number tí mo lò sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal, nígbà tí mo ní àwọn èèyàn ti book oògùn diabetes, sọ̀rọ̀ bí wọ́n ni oògùn diabetes ti dé, ó ti tán, kò tún sí mọ́ báyìí. Mo sọ fún yín pé kò dilẹ̀ ní ìṣe tó tó ìyàwó ẹlòmíì tuntun ti sanwó fún mi. Ó túmọ̀ sí pé tó ń bọ̀ gan, tó bá ṣe ń dé báyìí, ó tún ti lọ. So ẹ̀yin tẹ́ bá need, ẹ tètè pè mí, ẹ order, ẹ tètè pè mí, ẹ lè sanwó yín sílẹ̀. So tó bá ṣe ń dé báyìí, anywhere, máa kọ́ ra bá yín send ẹ ní. Oògùn yẹn dágun, àwọn èèyàn ń jẹ́rìí sí, Ọlọ́run ń gbọ́, àwọn èèyàn testify sí oògùn diabetes yẹn. Ṣẹlẹ̀ yìí tí diabetes bá ti pẹ́ lára ẹ̀, pack ẹ̀ bó ṣe rí náà nìyí, méjì ẹ̀ ló máa lò. Ẹni tó bá ti pẹ́ gan lára wọn, tó ti di master, méjì ló máa lò. But èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, pack ẹyọ kan báyìí ó ti tó. So eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi sìn, ti manpower ni, pakurumọ́kódó dáadáa, ẹ́ gbádùn ẹ̀mí ẹ̀, òun leléyìí. Àtàgbà àtọmọdé ló lè lò. Mo ti wọ 80, mi ò lè lo, baba ńlá rọ̀ ni. Àbí mo ṣì wà age of 30 years, mi ò lè lo, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò lè lo manpower yìí. Confirm wọn ni, kò dẹ̀ lẹ́ni side effect kankan. So for now, ti jẹ̀díjẹ̀dí ẹyọ oró kan tó wà lélẹ̀, ẹni tọ́lọ́ bá ní kó ní luck ẹ̀, jẹ̀díjẹ̀dí ẹyọ oró kan tó ṣẹ́kù òun lélẹ̀. Ti jẹ̀dí náà ti tán, ti manpower nìkan ló wà available. Ẹ̀yin tẹ́ bá wá nídìí wọn, ẹ lè sanwó lẹ̀, ẹ dẹ̀ lè ṣe kí ni, ẹ lè tẹ pause. Tó bá dé, tọ́lọ́ bá ní pé kí n lè wá sórí social media kó tó tán, because ìgbà tí màá fi ṣe live program gan, wá sọ pé oògùn diabetes ti dé o, wọ́n ti fẹ́ kó tán. Bíi méjì ni mo wá fi polówó lórí social media pé oògùn diabetes ti dé o, two pack tó kù rẹ̀. Ẹjọ́ tí mo show méjì yẹn náà ni wọ́n pè mí tí wọ́n rà. So kò sí mọ́. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí. They are all working. Mi lè parọ́ fún yín, mi lè fún yín lòfo. So bí gbogbo ẹ ṣe jẹ́ ní ojú òní ti wà. Yorùbá nation no going back, Yorùbá nation no going back. Ẹ àjọ ríra wa pẹ́pẹ́pẹ́. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ sì jọ torí Ọlọ́run Olódùmarè, kẹ́ bá mi share program. Love you all. Ẹ̀yin tí mo bá ṣẹ̀, ẹ má bínú o. Ẹ̀yin tí Lady K bá ṣẹ̀, ẹ má bínú. Ẹ̀yin tó tún wá farapa, ẹ̀yin tí ẹ bá wo program tẹ́ bá gbọ́ kó sọ̀rọ̀, kì í ṣe fault mi o, YouTube ló ń dára o. Àrà tó ń dá sí nìyẹn, kọ́ lọ kó ṣàánú. Ẹ á ti ṣe program, á ti release, á ti máa sọ̀rọ̀ lọ, ẹ̀kan náà kò kàn ní sọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn tó bá wà á máa pe no volume, no volume. So iṣẹ́ YouTube ni, kì í ṣe iṣẹ́ mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A máa fayọ̀ pàdé. Ire o,